Ṣé o, Ọlọ́run wa, ẹ ṣé o, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin nìyín yẹ fún o, ẹ̀yin lógo yẹ fún o, Alpha Omega, ẹ̀yin lógo yẹ, Alpha Omega, ẹ̀yin nìyín yẹ. Ẹ ṣé, ẹ ṣé, ẹ gbé ọwọ́ sókè kẹ́ bẹ̀rẹ̀ sí máa yin Ọlọ́run. Ẹ máa kí Ọlọ́run, Ọlọ́run tó ń ṣe ohun ńlá, Ọlọ́run tó ń ṣe ohun ìyanu, Ọlọ́run ààbò, Ọlọ́run tó tún dá wa sí di ọjọ́ òní, ọjọ́ kìíní oṣù kejì ọdún 2023. Ẹ ṣé ni o, Ọlọ́run wa, ẹ ṣé o, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin lógo yẹ fún o, Alpha Omega, ẹ̀yin lógo yẹ, Alpha Omega, ẹ̀yin nìyí yẹ. Bàbá wa Jésù, ẹ gba ọpẹ́ wa. Àjíǹde àtìyè, a gbé yín ga ní orúkọ Jésù. Ọlọ́run, ẹ gba ọpẹ́, ẹ gba ìyìn. Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ gba ọpẹ́ wa. Gbogbo ayé wa la máa fi yìn yín, gbogbo ìgbà la máa dúpẹ́, torí pé ń bẹ fún wa, torí pé sì máa wà fún wa, torí pé ẹ̀yin lẹ ràgàbò wá, fún ìyẹ́ yín tí ẹ dàbò wá àti àwa àtohun gbogbo tí ó jẹ́ tiwa. A dúpẹ́ lọ́wọ́ yín Olúwa fún ìṣẹ́gun lójoojúmọ́, fún àánú yín tó ju yanrìn òkun lọ lórí wa, fún ojú rere tá à ń rí gbà, fún ìrànlọ́wọ́ yín àti àtìlẹ́yìn fún jíjà fún Ọlọ́run. Gba ọpẹ́ kó gba ìyìn, ògo ni forúkọ yín o, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí wa pé a kú ojúmọ́ tòní. Àlàáfíà Ọlọ́run, ire rẹ̀ àti àánú rẹ̀ yóò máa bá yín gbé níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí o. Ní òní, ọjọ́ kìíní oṣù kejì, ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, òun là ń rí nínú ìwé Sáàmù orí 7 ẹsẹ̀ 10, èyí tí ó kà báyìí wípé ààbò mi ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tí ó ń ṣe ìgbàlà olótìtọ́ ní àyà. Mo tún tún kà ní ẹ̀ẹ̀kan sí i. Ó ní ààbò mi ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tí ó ń ṣe ìgbàlà olótìtọ́ ní àyà. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe ọjọ́ kìíní oṣù kejì 2023, ó ní ààbò Ọlọ́run tó dájú. Ààbò tó dájú, dádì àti mọ́mì. Onísàmù wípé ààbò mi ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Níbo lààbò tiyín wà? Níbo? Ǹjẹ́ ẹ lè sọ ibi tí ààbò yín wà? Kí lẹ̀yin fi ààbò yín? Ṣé kìí ṣe bí òǹdè? Ṣé kìí ṣe bí òrùka? Ṣé kìí ṣe bí jíjẹnu wúyẹ́wúyẹ́? Níbo lẹ̀yin fi ààbò yín sí? Onísàmù wípé ààbò mi ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tí ó ń ṣe ìgbàlà àwọn tó jí olótìtọ́ ní ọkàn. Ẹ jẹ́ ká sáré wo ọ̀rọ̀ yìí ní abẹ́ ìsọ̀rí mẹ́ta láti lè mú kí ohun tí Ọlọ́run ń sọ fún wa láti mú kó yé wa. Abẹ́ àkọ́kọ́, ìsọ̀rí àkọ́kọ́ ni ìtọ́ka sí onírúurú ọ̀nà táwọn èèyàn ń gbà wá ààbò àti ìjákulẹ̀ tí wọ́n ń bá pàdé àtìmọ́lẹ̀ mọ́fò rẹ̀. Ìsọ̀rí kejì ó ní ìdánilójú àti ìjẹ́rìí sí ààbò Ọlọ́run tó dájú fáwọn tó jẹ́ ọlọ́kàn dídúró ṣinṣin. Abala ìsọ̀rí kẹta ó ní ibi tí Ọlọ́run fi ààbò rẹ̀ tó dájú sí. Ní abala àkọ́kọ́, dádì àti mọ́mí, arákùnrin àti arábìnrin, ìtọ́ka sí onírúurú ọ̀nà táwọn ènìyàn ń gbà wá ààbò àti ìjákulẹ̀ àti ìmúlẹ̀mófo tí wọ́n ń bá pàdé. Onírúurú ọ̀nà àwọn èèyàn, onírúurú ọ̀nà ni àwọn èèyàn ń gbà wá ààbò lórí ilẹ̀ ayé yìí. Tó àwọn èèyàn mọ̀ wípé ààbò ṣe pàtàkì. Ẹ̀rí, ààbò tọlọ́run ń bẹ, ààbò tìjọba ń bẹ, ààbò tí àwọn èèyàn ń wá ní onírúurú ọ̀nà ń bẹ. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún wa, ààbò ìjọba ó ń bẹ tó ṣe wípé àwọn èèyàn ń wà ní òsì Nàìjíríà tá à ń pariwo, tá à ń ké. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run ò bá ṣe ààbò bò, ààbò orílẹ̀-èdè ò lè dúró lórí, ààbò ìjọba ò lè dúró, kò lè ṣiṣẹ́ fún un, kò lè ṣiṣẹ́ fún un. Àwọn èèyàn ń wá ààbò ìjọba ní kúkúrú. Àwọn èèyàn lọ́nà mìíràn, àwọn èèyàn mìíràn, ẹ mọ̀, ààbò ìjọba, àwọn mìíràn ń gba security, wọ́n ń gbọ́ ọlọ́pàá, Wọ́n ń gba oríṣiríṣi, wọ́n ń gba àwọn sọ́jà láti fi ṣọ́ra wọn. Ààbò tèèyàn tìjọba nípa tara nìyẹn. Ṣùgbọ́n òpin rẹ̀ ìmúlẹ̀mófo ni, torí pé bí ọlọ́pàá dúró tíyàn báyìí kò ní kẹ́fọ̀rí ọmọ mu, bí sọ́jà dúró tíyàn báyìí kò ní kí ogun ọmọ jà á, torí wípé kò sọ ọlọ́pàá tó lè dí irú olè bẹ́ẹ̀ lọ́wọ́, kò sọ ọlọ́pàá tó lè dí àìsàn lọ́wọ́ pé ẹni tí ń sọ kí àìsàn yẹn ọmọ mu. Bẹ́ẹ̀ ni, nípa bẹ́ẹ̀ ìjákulẹ̀ ń bẹ ń bẹ. Àwọn mìíràn ò sì ní agbára láti ṣe eléyìí, ṣùgbọ́n nípa ọ̀nà ẹ̀sìn bíi wíwẹ̀ lódò, bíi wíwọ aṣọ funfun, bíi síso àgbélébùú mọ́ ọrùn, síso àgbélébùú mọ́ ọrùn, bíi kíka àwọn sáàmù lákàrìn. Ṣùgbọ́n gbogbo rẹ̀ ìjákulẹ̀ àmúlẹ̀ àti ìmúlẹ̀mófo ni, torí pé ọ̀nà ẹ̀sìn lásán ni. Téèyàn ń ka sáàmù tó ṣe pé ọ̀rọ̀ tí wọ́n sọ nù sáàmù tí ò gbénú rẹ̀ asán ló jẹ́. Kì í ṣe pé a kọ sáàmù pé ká kàn máa kà lásán, bí ó ṣe wípé ká kà á kó yé wa, ká dúró nú ẹ̀. Ní tọ́lọ́run lọ́lọ́run fi wípé kí àwọn ló fi mí sí àwọn tó kọ láti pé kí wọ́n kọ. Kì í kàn ṣe pé ká máa kà lórí lásán, kì í ṣe pé ká máa jẹ́ lẹ́nu lásán. Nípa bẹ́ẹ̀, àwọn mìíràn tó ń wá ààbò níbi ọ̀nà òkùnkùn bíi oògùn ṣíṣe, àájò ṣíṣe, sísín gbẹ́rẹ́, lílóńdè mọ́dìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gbogbo rẹ̀ ìjákulẹ̀ ló wà ńbẹ̀. Òpin rẹ̀ ẹkún àti ìpayín keke ni, kò sáàbò ńbẹ̀. Àwọn mìíràn sì torí ààbò yìí wọ́n wọnú ẹgbẹ́ awo. Àwọn mìíràn wọnú ẹgbẹ́ ògbóni, ẹgbẹ́ oríṣiríṣi, ẹgbẹ́ òkùnkùn. Ṣùgbọ́n gbogbo rẹ̀ pàbó ló ń já sí. Àwa náà rí bí àwọn nǹkan ṣe ń ṣẹlẹ̀ láyé àti lórílẹ̀‐èdè wa. Àwọn tó wọnú òkùnkùn lọ kí wọ́n má bàa kú, kí ló gbẹ̀yìn wọn? Wọ́n kú náà ní láì tọ́jọ́. Èyí ló mú mi bọ́ sí abala ìkejì. Èyí ni ìdánilójú àti ìjẹ́rìísí ààbò Ọlọ́run tó dájú fún àwọn ọlọ́kàn dídúró ṣinṣin. Ẹ wo ohun tí onísáàmù yẹn sọ. Ó ní ààbò mi ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tí ó ń ṣe ìgbàlà fún àwọn olótìtọ́ ní àyà. Ẹ rí ọ̀rọ̀ ìdánilójú ni Dáfídì sọ. Ó sì tó ń jẹ́rìí wípé ààbò òun ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ààbò òun ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, tí ó ní ó ń jẹ́rìí wípé Ọlọ́run ni ààbò òun, Ọlọ́run sì tún ń ṣe ààbò fún òun. Ó sì jẹ́ kìí ṣe fún òun nìkan àti fún gbogbo àwọn tó ń jẹ́ ọlọ́kàn dídúró ṣinṣin. Àwọn tí ẹ máa gbọ́, àwọn tó dúró ṣinṣin tó ṣe pé ọkàn wọn dúró ṣinṣin nínú ọ̀rọ̀ Ọlọ́run, àwọn tí ọkàn wọn dúró ṣinṣin nínú òdodo, àwọn tí ọkàn wọn dúró ṣinṣin nínú òtítọ́, tí wọ́n ń gbénú òtítọ́, tí wọ́n ń rìn nínú òtítọ́, tí wọ́n ń dúró nínú ìlànà Ọlọ́run. Ó ní ààbò Ọlọ́run ń bẹ lórí wọn. Ó ń jẹ́rìí, ó sì ń fi ìdí rẹ̀ múlẹ̀ fún wa, dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin. Àwọn ènìyàn kan ti gbé inú ayé yìí tó ṣe pé ààbò Ọlọ́run tó wà lórí wọn, pé wọn kìí ṣe ààbò ti èèyàn, kìí ṣe ààbò tìjọba, kìí ṣe wọn wà ààbò lọ́dún èṣù tàbí lọ́dún òkùnkùn tàbí nínú ìjọba ọ̀run àpáàdì tàbí nínú awo, wọn ò wọnú awo. Ṣùgbọ́n nítorí wípé wọ́n gba Ọlọ́run gbọ́, wọ́n sì ń gbé ìgbé ayé mímọ́, wọ́n jẹ́ ọlọ́kàn tó dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, ọlọ́kàn dídúró ṣinṣin nínú ìwà bí Ọlọ́run. A jẹ́rìí wípé ààbò Ọlọ́run ń bẹ lórí wọn. Ọlọ́run ń ṣe ààbò wọn, dádì àti mọ́mì. Ọlọ́run yẹn kò yí padà, ó sì wà títí di àkókò yìí. Èyí ló mú mi bọ́ sí abala ìkẹta. Èyí ni mo pè ní ibi tí Ọlọ́run fi ààbò rẹ̀ tó dájú sí. Mo fẹ́ kẹ́ ẹ kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ìwé Sáàmù orí 7 ẹsẹ̀ 10, ó ní ààbò mi ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tí ń ṣe ìgbàlà olótìtọ́ láyà. Ìyẹn ni wípé ààbò Ọlọ́run ni ààbò òun, òun ní máa ń ṣe ààbò bo òun, ó sì jẹ́ ẹni tó ṣe wípé ó máa ń ṣe ààbò bo gbogbo àwọn tó ṣe pé wọ́n ní ọkàn mímọ́ tí wọ́n sì ń gbégbé ayé mímọ́. Dádì àti mọ́mì, ààbò sínú pé àwọn ẹlòdò, ààbò sínú pé a kàn ń fẹnu ka sáàmù o. Ibi tọ́lọ́run fi ààbò ẹ̀ sí, nǹkan méjì ni mo fẹ́ kẹ́ ẹ kíyèsí. Ibi àkọ́kọ́ tó ṣe pàtàkì jù, ó ní ibi ẹ̀kọ́ rẹ̀, ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, ìlànà rẹ̀, ìgbékalẹ̀ rẹ̀. Dádì, bí wọ́n bá ń tàn yín, ẹ gbọ́dọ̀ tanra yín. Ibi tí Ọlọ́run fi ààbò rẹ̀ sí fún gbogbo ìran ènìyàn, ààbò Ọlọ́run tó dájú, ibi Ọlọ́run fi ààbò ẹ̀ pamọ́ sí níbi ọ̀rọ̀ rẹ̀, níbi ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, níbi ìlànà rẹ̀, ibi ìgbékalẹ̀ rẹ̀.
Àwọn Ọlọ́run ti ní àwọn ìlànà, ó ti ní àwọn ìgbékalẹ̀, ó ti ní àwọn ọ̀nà tó fẹ́ kéèyàn máa tọ̀ lórí ohun gbogbo. Téèyàn bá ti ń tọ̀ ọ̀nà yẹn tó sì ń gbàdúrà, kì í ṣe àdúrà lásán. Àwọn mìíràn ń gbàdúrà ṣùgbọ́n wọn ò rìn ní ìlànà Ọlọ́run, ó mú kí wọn ó bá ìjákulẹ̀ pàdé. Ààbò Ọlọ́run ibi tó fi pamọ́ sí níbi ọ̀rọ̀ ẹ̀, níbi ẹ̀kọ́ ọ̀rọ̀ ẹ̀, níbi ìlànà ẹ̀, níbi ìgbékalẹ̀ rẹ̀. Ẹ jẹ́ kí n sọ ìrírí kékeré tí bàbá kan sọ fún mi, kí n sọ fún yín. Bàbá yìí wọ́n fẹ́ travel, wọ́n fẹ́ rìnrìn àjò lọ sí ọ̀nà mìíràn, àwọn tó sì pọ̀ ní wọ́n wá gbé mọ́tò sílẹ̀. Nínú mọ́tò yẹn, wọ́n fẹ́ wọ ibi mọ́tò gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Wọ́n gbà tí wọ́n fẹ́ wọ ibi mọ́tò, ibi iwájú mọ́tò ni, wọ́n wá rí wípé obìnrin ló wà níwájú, àwọn làwọn ó jókòó tì. Wọ́n ti kọ́kọ́ jókòó, ṣùgbọ́n wọ́n wá rò wípé báwo làwọn ó ti jókòó ti obìnrin pẹ̀lú ìrìn àjò tó ṣe pé àwọn ó rìn bíi wákàtí 18, 18 hours. Àwọn ó mọ̀ sùn, obìnrin yìí náà ó mọ̀ sùn, kí obìnrin olóbìnrin ó wá máa fi àyà kan àwọn kan náà máa rọ́ọ̀lù. Pé ẹ mọ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n kọ́ àti ẹ̀mí Ọlọ́run tó ti yé wọn, ó mú kí wọ́n ó kúrò níbẹ̀. Wọ́n wá sọ̀kalẹ̀, ìgbà wọn ó sọ̀kalẹ̀, ẹ̀yìn àwọn èèyàn ti kún ẹ̀yìn, àwọn èèyàn yẹn wá ń fi hàn ṣe yẹ̀yẹ́. Ah, bàbá pásítọ̀, nítorí obìnrin lẹ fi sọ̀kalẹ̀. Wọ́n wá lọ wọ mọ́tò kejì. Mọ́tò kejì yẹn wọ́n jókòó lọ́dọ̀ àwọn tó jẹ́ ọkùnrin títí tí mọ́tò yẹn fi kún. Mọ́tò àkọ́kọ́ yẹn lòmíì, bí bàbá ti sọ̀kalẹ̀ lẹ́lòmíì wọ bẹ́ẹ̀, òun wọ bẹ́ẹ̀, òun náà Kristẹni ni, ṣùgbọ́n tó ṣe pé àwọn tí ò ka ọ̀rọ̀ Ọlọ́run sí ni, àwọn tí wọ́n ń gbègbè ayé kò míì ni, òun kàn tó rẹ́rìn pé àwọn ọmọ gbáfà lọ títí tí àwọn òun ọmọ gbáfà jí lọ tán edán ni wọ́n rẹ́rìn, wọ́n bá ń lọ. Bàbá yẹn sọ fún wa wípé ohun tó ya àwọn lẹ́nu ni wípé mọ́tò yìí ti kọ̀ sí tó ti sí bí 30 ìṣẹ́jú káwọn náà tó sí. Ìgbà táwọn ó máa lọ ní ojú ọ̀nà, nígbà táwọn ó dé ibi tí táwọn ó fi lọ bí wákàtí bíi 3 sá sí 4, àwọn kàn rí wípé mọ́tò yẹn ó ti ní jàǹbá. Gbogbo àwọn èèyàn bẹ̀ ló farapa. N tó yà wọ́n lẹ́nu tí wọ́n sọ fún wa ni wípé àwọn tó ọkùnrin tó jókòó níwájú yẹn tó lóun ọgbà fàájì lọ ni, wọ́n ní ó kú pátápátá, tó ṣe wípé ẹran ara rẹ̀ já yékeyèké àti obìnrin tó wà níbẹ̀, pé wọ́n ẹran ara rẹ̀ já tó ṣe pé wọn ò fẹ́ lè gbé òkú ẹ̀ bí wọ́n ti sọ fún wa. Kí ló kó bàbá yìí yọ? Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n gbọ́, tí wọ́n tó yé wọn, tí wọ́n tó dúró ńbẹ̀ ni, kì í ṣàdúrà nìkan. Dádì àti mọ́mì, bí a ti ṣe ń bọ́ sí oṣù tuntun yìí, Ọlọ́run fẹ́ kó yé wa nípasẹ̀ ọ̀rọ̀ yìí ibi tí Ọlọ́run fi ààbò rẹ̀ sí. Ẹ̀yin tẹ́ ń gbàdúrà, àdúrà dáa lóòótọ́, ṣùgbọ́n láì fi ọ̀rọ̀ Ọlọ́run kún, láì dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, láì mọ ọ̀rọ̀ Ọlọ́run, àdúrà nìkan ò lè ṣiṣẹ́ tó. Àdúrà ó dàbí ilé ni. Ilé ẹni tí ó bá kọ́lé orí ilẹ̀ lèèyàn ń kọ́lé sí. Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run ẹ gbọ́dọ̀ mọ̀ ọ́n, ó gbọ́dọ̀ yé yín. Ohun tó mú kí ọ̀pọ̀lọpọ̀ béèrè fáàbò tó fi jẹ́ pé ààbò sí, ó ní wípé kò dúró ní ọ̀rọ̀ Ọlọ́run. Ó ń gbàdúrà lóòótọ́, ṣùgbọ́n kò gbégbé ayé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ìlànà ń bẹ o, ìlànà Ọlọ́run, ìgbékalẹ̀ Ọlọ́run ń bẹ, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ń bẹ, ibẹ̀ sì ni Ọlọ́run fi ààbò rẹ̀ sí. Nítorí náà ààbò Ọlọ́run ó dájú. Ẹ̀yin náà ó lè sọ wípé nígbà tẹ́ ẹ bá ń gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run, tẹ́ ẹ wá ń gbàdúrà, ẹ lè ní ẹ̀rí, ẹ sì lè ní ìdánilójú, ẹ wà wípé ààbò mi ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ó ní í ṣe ìgbàlà àti ààbò fún àwọn olótìtọ́ àyà, àwọn tó dúró nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn tó dúró nínú ìwà mímọ́, àwọn tó dúró nínú ìwà bí Ọlọ́run tí wọ́n wá ń gbàdúrà tí ó yẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù. Ọlọ́run tó fẹ́ yín, tó mú yín rí ọjọ́ òní, lórúkọ Jésù, ó rí ọ̀fẹ́ láti máa dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, láti máa wá òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti máa wá ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti lóye ọ̀rọ̀ Ọlọ́run, láti máa gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run lórúkọ Jésù. Ó yẹ ẹ gbà á, ó yá kó fi fún yín. Gbogbo ọkàn tó ń gbọ́rọ̀ yìí tí ó máa gbọ́, oore ọ̀fẹ́ àti agbára láti dúró nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lórúkọ Jésù, láti lóye ọ̀rọ̀ Ọlọ́run lórúkọ Jésù, ó yẹ ẹ gbà fún ayé yín, ẹ gbà fún ayé yín, ẹ gbà fún ayé yín, ẹ gbà fún ayé yín. Nípa bẹ́ẹ̀ lórúkọ Jésù, kí ààbò Ọlọ́run kó dájú lórí yín, ààbò Ọlọ́run kó wá sórí yín, ibi ò ní bá yín. Bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yìí, kí ààbò Ọlọ́run kó dájú, ibi ò ní bá yín. Ibi ọba Dáfídì lórí ilẹ̀ ayé, bó ti jagun tó kò kú sójú ogun, ẹ̀yin náà ò ní kú sójú ogun lórúkọ Jésù. Ẹ̀ ní kú sínú ogun, ogun ò ní borí yín, kò ní borí aya, Kò ní borí ọkọ, kò ní borí ọmọ. Lórí ilé ayé, ẹ ò ní ṣọ̀fọ̀, ẹ ò ní dọ̀fọ̀, a ò ní sunkún ọmọ, a ò ní sunkún ọkọ, a ò ní sunkún ọ̀sán gan, a ò ní sunkún lórúkọ Jésù. Ó rí bẹ́ẹ̀, ògo ni fún Ọlọ́run. Ààbò Ọlọ́run tó dájú tí ò ṣeé fọ́, tó kùkù lè kọjá mbẹ̀ lórúkọ Jésù, ó wá sórí ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.